Orí ọ̀kẹ́rẹ́ kòkó làwọ̀ báwí fọ́mọ ẹni àgbọ̀. Orí ọ̀kẹ́rẹ́ kòkó làwọ̀ Portable báwí fọ́mọ ẹni á sì mí àgbọ̀. Portable ọmọ Ọlálọ́mí, you see yourself, you see your life, sórí rẹ báyìí. Mo sọ fún ọmọ ní àdúnyà akọlùmínà nǹkan nílì wá àsìkò wá àsàlùmínà sẹ́lìlì. Ayé kéré ju ti kéré lọ. Gbogbo ẹni tó bá lòun fẹ́ máa jí ayé bó ṣe wù yóò yẹpẹrẹ ju ti yẹpẹrẹ lọ. Bẹ́ẹ̀ yẹn jẹ́ àfà, bẹ́ẹ̀ yẹn jẹ́ pásítọ̀. Nígbà tó gbédé tó bẹ̀rẹ̀ yàkàyàkà, ọgbẹ́ pásítọ̀ létí. Ah, mo lọ sọ ti gbàgbé olórin kan tó ní ẹ má fa sọ àfàyà, ẹni bá fa sọ àfàyà yóò rí ìjà Muhammadu òjíṣẹ́. Ọgbẹ́ pásítọ̀ létí, ọgbẹ́ àfà létí, ó ti àfà lulẹ̀. Adẹ̀rẹ̀ àwọn àfà kan tí ẹ tún wá ń fọ ní gífìtì tí ń ya fọ́tò rẹ sára Quran nígbà tẹ́bí ń pa wọ́n. Torí burúkú tó ṣe yóò pè ọ́ sákèsì. Ó tún bá lórí àjò míì, ó tún yàkàyàkà àwọn obìnrin. Sọ́ọ̀mù yìí pé tọkùnrin kan bá fi obìnrin kan ṣẹ̀sín, gbogbo obìnrin ayé ní àbàjá. Mo sọ fún ọgbà náà, mo ní babaláwo kí n jáyé Portable, àáfàá kì í jáyé, àwọn àlìmúrántà tán wò mí àwọn ní ń jáyé. Kò sẹ́ni kankan tí ń jáyé lẹ́yìn obìnrin. Ẹni obìnrin bá daṣọ àṣírí bò, àṣírí ó tọ̀ ò ní tútì ikú. Ẹni obìnrin bá dẹ̀ faṣọ yamala, kò sí tẹ́lọ̀ tí ọ̀ràn aṣọ fún ọ̀gbọ́. A ní ọ̀tọ̀rọ̀ apọ́lọ́jì, òun tún tinú ẹrù ọ̀fọ̀ bọ́ sínú eérú, òun tinú eérú bọ́nú dọ̀tí, òun tinú dọ̀tí, òun bọ́ sákìtàn. Ó tún bọ́ sórí Alhaj King Saheed Òṣùpá, ọba orin mọ́tàgbàmọ́lẹ̀, ọba orin mọ́tàgbàmọ́lẹ̀. Saheed Òṣùpá ìyájú sí yẹn. Bí Alhaji wa Saheed Òṣùpá ṣe tó nínú ọlá, bí Saheed Òṣùpá ṣe tó nínú iyì, bálájí Saheed Òṣùpá ṣe tó nínú ipò, bó ṣe tó nínú àpẹẹlẹ, bó ṣe tó nínú àsìkí, bẹ́ẹ̀ náà ní ṣe máa pọ̀yàn létí, máa fún yàn lápọ̀nlé. Ó bẹ̀rẹ̀ sí yàkàyàkẹ́ ńlọdẹ́lẹ̀ nísìn. Wọ́n ti gbé Portable lọ Ìlọrin, ó ti wọ kóòtù lẹ́nìí. Ẹ má jẹ́ ntẹ̀yìn, wọ́n ti lọ já sọ́gbà, wọ́n ní kó mú sọtí méjì wá. Kọ̀ǹdíṣàn sọtí yẹn, ẹ má jẹ́ ntẹ̀yìn, kò sí bó ṣe lè rìn lónìí, kò sí bó ṣe lè rìn lọ́la, kọ́nà wọn darí jì wá. On the 30 ló tún ní kóòtù. Wàlí kíburu yáò lìrọ́bà náà sífàtú bẹ́ẹ̀ màṣúṣàtún fàtájà nẹ́bà ní àwọn àtẹ́kì. Mo tó ṣe wọ́n ṣe tí n bá ṣe tẹ́ta ní òbí mi, Ọlọ́run nìkan ló tó bẹ́ẹ̀. Padà bí yẹn bá jẹ́ àpá tó bá jẹ́ pásítọ̀, bí yẹn bá sọ̀rọ̀ kan táyé bá lọ́rọ̀ tó sọ yóò dáa, kò sẹ́sẹ̀ bí kó bóde kó ṣàtúnṣe. Líláyìí nìkan mọ́, Ọlọ́run nìkan lọ́ba tó pé. Ẹ̀mí ọmọ Portable yìí ga ńlọba rẹ̀ lọ́gbà yìí, bó ló ti ṣe. Àtàkàbùrù ọgbọ́n mo gbọ́, mo tó kẹ́mi èèyàn gan Ọlọ́run nìkan ló tó bẹ́ẹ̀. Sálàájì Saheed Òṣùpá sọ́sùpá wa kéré ni mélòó lára ẹ̀ Portable? Kí ló ti tẹ̀rí tó kú? Kí lọ́jọ́ orí ẹ? Ẹni ó ti bí ọlọ́mọ. Sọ́mọ kí mo sọ́jọ́ náà, mo ní Portable, mo lọ́jọ́ orí ìwà àtàkọ́ bí mi dàrú. Ẹ wò báyìí, mo ní ọlọ́ọ̀ bí àwọn obìnrin orí mi èèwọ̀ ní orí wo lè Portable ọmọ Ọlálọ́mí, you see yourself. Mo ní kọ̀ǹdíṣàn tó ọgbà tán kándù rẹ yìí, méje ní ògùn rẹ yìí ó jó dànù. Gbogbo owó ọmọ kékeré tọ́lọ̀ ń gbọ́lá fún, tọ́lọ̀ ń dá lọ́lá, tọ́lọ̀ ń dá láre, dẹ́dẹ́ mìíràn wò ẹ tẹlẹ̀ mọ́ wọn. Àríyá à ń pè ọ́ lọ́rọ̀ ayé jẹ́ báyìí ò bá rí ẹ mọ́ wọn ò pẹ̀lú mìíràn. Sọ́wọ́ ni wọ́n rí lọ́dọ̀ rẹ̀ tí wọ́n fẹ́ bá ẹ ná, àbí màkà náà rí lọ́dọ̀ rẹ̀ tí wọ́n fẹ́ gbà níbẹ̀. Ọlọ́mọdọ̀rọ̀ mi rú, bọ́rọ̀ ẹ̀dá bá dàrú tọ́ lọ́rọ̀ ni ó dà.
Àfiwọ́ ó ń fẹ̀gẹ̀ sókè sẹ́tẹ̀ táyé tán ló gbójúlé. Agbọ́tẹni tó kú paramọ́ ẹ wọ́n ní ìtẹ̀yẹ̀ tí ó kú táyé ti gbàgbé káyé má gbàgbé mi rábà náà lọ Portable ọmọ alálọ́mí bóyá òfin léyìí kọ́gbọ́n ó ṣe tàwọn ìjọba wọ́n ń lé ọ kiri gbogbo ayé ní bọ́ bẹ̀bẹ̀ o tún ní o tún lọ ọ̀rọ̀ bá ńgbà tí ìṣe pinnu ayé ẹ bẹ́ẹ̀ni bá di ọkẹ sọ́pọ̀lọ́ rẹ̀ yọ sẹ́tù. King Saheed Òṣùpá ṣégi mọ́ jìnnà orí Portable ìwọ àti tani pẹ̀lú tani níwájú tani. King Saheed Òṣùpá tẹ̀ ti wí tipẹ́ pé ẹ má tàgbà mọ́lẹ̀ ọlọ́ tàgbà mọ́lẹ̀ sóò ti rójú ayé ẹ báyìí. Ọlọ́run bá ní ṣàánú ẹ. Ẹ̀yin ìyá ẹ bá ń dáríjì Portable, ó ti ń rí jà ayé, ó ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀, ó ti ta. Alhaji King Saheed Òṣùpá máa rọ̀ yín. King Saheed Òṣùpá ọba orin àbúrò ní sẹ́yìn níbi tó rí ire yín dé kò ní débẹ̀ takú sí ẹ̀ẹ́dẹ̀ ní yẹn kúkúrú ẹ̀mí ẹ̀ ní gbóná ẹ̀ ní sáré. King Saheed Òṣùpá lójú ẹ̀mí yín lójú ayé yín làwọn ọmọ yín ó ti yàn tí wọ́n ti soríire tí ó ju ti yín lọ, ẹ̀yin náà ó sì ní jájú rẹ̀yìn ọlá àpẹẹlẹ Al-Kùránì. Èmi ò pé kí Saheed Òṣùpá má bínú o, mi ì sọ bẹ́ẹ̀ o. King Saheed Òṣùpá èmi ò ní ẹ má bínú o, àmì ẹbí mọ́ wọn ọ̀pẹ́ ẹ̀rù ẹ̀ fi ẹ̀mí ìnalẹ̀ torí tẹ bá lẹ́ẹ̀fì nalẹ̀ Portable ọ̀rà pátápátá ẹ bá ń bí mọ́ wọn wàlẹ́ afúnwíńdà Rasulillahi makibulu.